Wa káàkiri àgbègbè ńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Ògòǹtẹ̀ Àtàbà Àlùbáríkà Wẹ́bídà ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́nìí, kí la gbé wá fún yín, kí la fẹ́ gbé yẹ̀wò? Ẹ jókòó, ẹ wá nǹkan fìdílé, nǹkan. Bàbá Àlùbáríkà wà kálẹ̀ ẹ láti yànnàná ẹ̀ fún wa. Ẹ ti mọ̀ pé torí títí yín làwa ṣe ń ṣe kíni, làwa ṣe wà ń bí. Ẹ jókòó, ẹ jẹ́ àmọ́ àbálò bá ṣe máa ń ṣe. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ àmì ní ìlú Ìgbòdú. Bàbá o, ẹ ra sà.
Yèyé Oge. Ah, Ọlọ́run jáyé wọ́n dá o.
Aláwọ̀ mọ́.
Mọ́ dọ̀rọ̀ wa rú o.
Àmín Ọlọ́run.
Mọ́ dàgbà wa rú o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run ṣàánú wa o. Já arógolo.
Àmín.
Já aráàánú gbà.
Àmín.
Mọ́ já kánjú kú. Mọ́ sì já nájà wàràwàrà.
Àmín o. Àmín.
Yóò rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín, àmín, àmín. Ẹ ṣàmì, ẹ̀yin aráalé, ẹ̀yin náà ẹ ṣàmì bẹ́ẹ̀ mi náà ṣe ṣàmì. Kẹgbẹ́tọ̀ àmì mi, wọ́n ní ká bọ́ ṣàmì lọ́jọ́ sí. Ó lóun ṣe fáàrí, òun ló mọ ohun tó ṣú o tó sì túkọ. Ẹgbẹ́tọ̀ àmì mi. Bàbá Àlùbáríkà, ibi tá a fẹ́ lọ lénìí, ọ̀rọ̀ àánú ni. Kí ló ń pè láàánú? Kí la lè ṣe ta lè fi ráàánú gbà? Tí èèyàn bá báyọ̀ dá májẹ̀mú, májẹ̀mú tí mo mean ni pé kó promise èèyàn ní nǹkan, bóyá ẹ wá o, ẹ a fẹ́ gbéṣẹ́ yìí fún yín o, ẹ wá wọlé yìí o, ẹ wá gba contract yìí o, kó wá di pé èèyàn débẹ̀, wọ́n ní àti gbé fẹ́ lòmíì, tàbí ẹ bá ti tètè wá. Kí ló sọnù láyé èèyàn yẹn? Táànú bá wá sọnù, kí la lè fi wá?
Mo ṣe é, Yèyé Oge. Sórí ayé, ọmọ báyé ṣe rí, ayé yìí ló ń jẹ́ ká rí àánú gbà.
Àmín Ọlọ́run.
Òkókó nǹkan ni àánú. Sórí téèyàn bá ń kàwé, tó bá rí àánú gbà, á bẹ̀rẹ̀, á jáde ìwé 6, á tún wọ school, á tún jáde ìwé 10, Ọlọ́run á tún bá a ṣe, á tún wọ school, á tún jáde yunifásitì, Ọlọ́run á tún bá a ṣe, á tún lọ sáàfù láti ibi tó ti lọ sin orílẹ̀-èdè yẹn lọ́lọ́run ti gbéṣẹ́ fún un. Àánú lórí gbà yẹn.
Kábíyèsí.
Sórí àánú lèèyàn rí gbà lèèyàn fi láṣeyọrí. Ẹni tí ó bá rí àánú gbà, tí ó bá ṣàánú lára rẹ̀, tó bá wà nírìn àjò, alóòótọ́ yóò ló ń fẹ́ travel, òun fẹ́ travel, tó bá wá dọ̀hún, tí ó bá rí àánú, wọn ò ní fún un níwèé ìgbélùú. Tí ó bá rí àánú, kò ní ríṣẹ́ gidi ṣe. Tí ó bá rí àánú, kò ní lè máa lọ, kó lè máa padà, wọn ó tì mọ́ rìn àjò. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ, mo fẹ́ lọ ìlú òyìnbó, mo fẹ́ lọ ìlú òyìnbó, táwọn ogun ìdílé wọn ó sì máa wò pé ẹ jẹ́ ká lọ tì í sọ́hùn, tí wọ́n wá lọ tì í síbẹ̀ bí ẹni tì í sẹ́wọ̀n, tó jẹ́ pé iṣẹ́ tí ń bá tún ń ṣe, àwọn náà ni wọ́n máa sẹ́ndì owó yẹn sí. Wọn á láwọn ń bá a kọ́lé, kò ní lè wá wọlé tí wọ́n ń bá a kọ́. Wọn á láwọn ń bá a ṣe nǹkan kan, kò ní lè máa lọ, kò ní lè máa bọ̀, nígbà tí ó jẹ́ pé wọ́n ti káàánú kúrò lára rẹ̀. Àánú ni àwọn ànábì rí gbà ni wọ́n fi dànábì Ọlọ́run. Àánú ni ànábì Yúsúfù rí gbà lọ́lọ́run fi yọ kúrò nínú ìṣòro tó nígbàgbọ́ ń pè ní Jósẹ́fù. Sọ mọ̀ pé láti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ ìṣòro rírí. Wọ́n jù ú sínú kànga, láti inú kànga Wọ́n jù ú sí ọgbà ẹ̀wọ̀n.
Wọ́n tà á.
Wọ́n lé ó fẹ́ bóbìnrin ọba lásìpọ̀, wọ́n ṣàpàrọ̀ àgbèrè mọ́ lẹ́ni tí ò ṣe, lẹ́ni tí ò ṣe sọ̀rọ̀ pẹ̀lú obìnrin, láti bẹ̀ ó dọ́gba ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run gbé àánú dé, ó padà di ọba. Àwọn ọba kan rẹ̀ padà, ìlú wọn dàrú. Ọlọ́run fìyà jẹ wọ́n, Ọlọ́run febi pa wọ́n, Ọlọ́run dáyàn lẹ̀ sílùú yẹn. Wọ́n wá padà wá sọ́dọ̀ ibi tí Yúsùfù jọba sí. Àwọn náà wọ́n tún lọ lè gbéròyìn lọ bá bàbá ẹ̀ pé àwọn rí Yúsùfù o, ó ti dọ́ba o. Kí ìyá àti bàbá ìràwọ̀ tó rí pé òun rí ìràwọ̀ àtòṣùpá tí wọ́n ń forí balẹ̀ fún ṣe bàlá ló lá níbẹ̀rẹ̀, aláàánú ló lá, bọ̀tí àwọn ayé sọ ọ́ dìṣòro mọ́ ọ lọ́wọ́.
Ìgbà míì ń bẹ, gbogbo àlákọ́là máa ń rọ́ fún yàn, ẹni Ọlọ́run là á rọ́ fún. Ìgbà míì ń bẹ téèyàn bá fẹ́ rí àánú gbà, gbogbo ọ̀rọ̀ kọ́ ni ó máa sọ. Ìgbà míì ń bẹ téèyàn bá fẹ́ rí àánú gbà, ó gbọ́dọ̀ ṣáájò. Téèyàn ò bá gbé ọwọ́ kọ́wọ́ kúrò, ó ń lọ jàǹkáríwọ̀ ń kó ẹ lójú, ó ní ò sí nǹkan kan, ó ti mọ ibi tó ń lọ yẹn, ò ní ráàánú gbà. Tó bá ò ń sùn, ejò ń lé ẹ kí lójú oorun, ó ní ò sí nǹkan kan, àwọn àgbà ń bínú sí ẹ, nǹkan kan ń ṣe ẹ, ò ní ráàánú gbà. Ó ń súnmọ́bìnrin lójú oorun, dájúdájú ó ti láya ọ̀run. Ọkùnrin ń súnmọ́ ẹ lójú oorun, ó ti lọ́kọ ọ̀run. Kò í jẹ́ kéèyàn ó rí àánú gbà, bọ̀tí àìlákìyèsí ó ní kò sí nǹkan tí ń bẹ láyé tí ò lóògùn. Fún èèyàn bàjẹ́ ni, kíndìnrín ò ṣe ni, kíndìnrín míì ní, kíndìnrín ti ṣe wọ́n ó ṣe ń jí kíndìnrín, èèyàn ò lájò lọ́wọ́ ni. Ọlọ́run lọ́ba ọ̀pàpà pabidà sọ́bidire. Kí ni o ní mo wí?
Ọlọ́run lọ́ba pàbídà sọ́bìdìrẹ́.
Ọ̀pàpà.
Ọ̀pàpà pàbídà sọ́bìdìrẹ́.
Ò ṣe ògúnlẹ̀ ayọ̀ ọ̀nà ń dánmọ́ bọ̀. Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run lọ́ba òkè, lọ́ba ilẹ̀, ọba sánmọ̀, ọba àárọ̀, ọba ọ̀sán, ọba gbangba, ọba ìníkú, ọba máa bẹ, ọba láéláé.
Kábíyèsí Elédùà.
Ó wá fi àwọn kọ̀ọ̀kan ṣaṣojú rẹ̀, bí àwọn àlìwúmọ̀ rẹ̀, bí àwọn àfáà rẹ̀. Àfáà ẹyọ kan lè gba béèlì gbogbo àgbáyé. Jésù ló gba béèlì gbogbo aráàlú Jerusalẹ́mù. Ànábì ló gba béèlì gbogbo ará Mọ́kà. Àìsàn bà ló máa ń ṣe wọ́n tẹ́lẹ̀. Kí ni o ní mo wí?
Àìsàn bà ló ń ṣe wọ́n tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó súnmọ́ àwọn ẹni Ọlọ́run sọ wá torí àánú pẹ̀lú ìgbàgbọ́ ni o. Kí ni o ní mo wí?
Àánú pẹ̀lú ìgbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá nígbàgbọ́ kò lè ráàánú gbà, kò dẹ̀ lè ráàánú lò. Kí ni o ní mo wí?
Ẹni tí ò bá rí gbàgbọ́ kò lè ráàánú gbà, kò lè rí.
Obìnrin ẹlẹ́jẹ̀ àsundà, ẹ̀jẹ̀ yìí ti wá pọ̀ jù, wọ́n wá ń ṣe wá tiraka tiraka, ọwá kò rí Jésù láti bá a sọ̀rọ̀, ó wá fọwọ́ kan aṣọ ẹ̀. Ọlọ́run wá ní àṣẹ Ọlọ́run kẹ́jẹ̀ yẹn ó dá lára ẹ̀. Nígbà tí ó wá wò báyìí, Jésù wá wò ó ní ìgbàgbọ́ rẹ ti mú ẹ lára dá.
Dá. Bẹ́ẹ̀ni.
Kí ni o ní mo wí?
Bẹ́ẹ̀ni, onígbàgbọ́ ẹ̀ ti mú lára dá.
Gbogbo ohun tó bá ṣe, ẹ má lọ ajé o, ẹ má lọ, ẹ̀yin sì ń lò ó.
Ẹ má wẹ̀bi dànù.
Ẹ má wẹ̀bi dànù, ẹ̀yin sì ń yọ wá wẹ̀.
Pásítọ̀ tó wá fi.
Ìjọ sí tó jẹ́ pé ìyá àbèjì tí mo ní, ìyá àbèjì lọ wẹ̀ lódò, lọ ṣe àwọn dádì ọ̀gbọ́dọ̀ gẹ́, dádì ọ̀gbọ́dọ̀ ṣe, èmi ò dẹ̀ mọ́ dádì pẹ̀lú rẹ̀.
Ó fa àwọn màálù òfin jà sí.
Mo bá ní ìyá àbèjì wa mú nǹkan wá lókè, àwa wá ń sálẹ̀ àtàwọn parí olódò, àwọn gbá àwọn wá ń ṣe fàájì tiwa. Ńgbà tó dé òkè lọ bá alágbàdé fáwọn màálù jáde jó ní àdádì dádì ní sinmi ẹnu wọ́n á jẹ́ oúnjẹ alẹ́ Olúwa ni. Ta ni ò ń ṣe gbogbo wa, àti mùsùlùmí àti Kírísítẹ́nì àti babaláwo, ọ̀kan ní gbogbo wa. Àkókò ẹ̀sìn ọ̀tọ̀, àkókò ìwé ọ̀tọ̀. Ewé kan ń bẹ lóko, wọ́n máa ń pè léwé ṣèkínnímínì. Wọ́n á ní oníṣèkínnímínì afàìmọ́ni kóni mọ́ra, ṣèkínnímínì afàìmọ́ni kóni mọ́ra. Ewé yìí ó ní bí wọ́n ṣe gbó, wọ́n wá ní bí wọ́n ṣe tó hàn yá Látìfù yá sàmọ́dé para ní. Gbogbo ibi tí aláàánú bá wà láyé ní ọmọ kó yàn mọ́ra. Ó débì kan wọ́n ń hètì rẹ̀, ó débì kan ọmọọ̀rọ̀ sọ, ó débì kan ọmọ wàhù, wọ́n á sọ pé kò sí nǹkan kan. Mẹ́wàá ń ṣe ọ́, wọ́n tó ṣáájú mẹ́wàá ń ṣe ọ́, wọ́n tó mọ̀páyé ń bẹ mẹ́wàá ń ṣe ọ́. Nọ́mbà wán, ẹni tó ní kò sáyé, irú wọn tó bá jọkùnrin tó bá ti lé 50, wọn ní kò sáyé kò sí, wọn ò bá lọ àjò, wọn ò ní lè súnmọ́bìnrin mọ́ déédéé.
Yorùbá ní ayé tó ń ṣe wọ́n náà ni òjò mọ̀ pa ayé.
Ẹni ọba ti ní òsáyé, ayé tí ń yọ ọ́ lẹ́nu gan-an ni ò jẹ́ kó mọ̀ pé ayé ń bẹ. Ọmọ tó fọ́kọ kò fọ́kọ, ò mọ̀ páyé ń bẹ. Ọmọ tó rọkọ̀ kò rọkọ̀, ò mọ̀ páyé ń bẹ.
Ọmọ tó fẹ́ kọ́lé, kò kọ́lé, ilé bàbá ẹ̀ lọ́wọ́ àní sọ pé nínú ilé bá mi ní orí ibú èdè, orí ibú ni kéèyàn ó dàgbà kó wá jókòó síwájú ìta, ẹnìkan wàá ṣe kinní kan fún mi nílẹ̀ lẹ́nu ọ̀nà ilé bá mi ní ẹnu ọ̀nà ilé bá rẹ wò, olòṣì tó ti yọ wà lé yín, òpònú tó ti yọ soríire.
Tó wà lé ọkọ ẹ.
Tó ti yọ wà lé ọkọ rẹ, wo obìnrin ọ wà máa bá wọn tí wọ́n rẹ́ǹtì ilé, ẹ wàá jọ máa jà pé nílé bàbá mi, ilé bàbá rẹ wá jẹ. Orí ibú lobìnrin tí ń bá ń gbélé bàbá rẹ̀ tí ò wá solúsàn ṣe sí, torí pé kí ni kò sáànú lára ẹ̀ ni. Ṣé báwo lobìnrin ṣe gbélé bàbá wọn? Obìnrin gbélé bàbá ẹ̀ kò dáa o.
Kàkà bẹ́ẹ̀ kó lọ rẹ́ǹtì ilé. Tó wá jẹ́ bóyá single mother tí wàhálà ṣẹlẹ̀, ó lọ rẹ́ǹtì ilé.
Kò ṣe dáa kóbìnrin ọmọ lọ́kọ torí ọjọ́ alẹ́. Ìmọ̀ràn aláàánú tí bí àánú gan wà nù. Ó yẹ pé èèyàn ò rí aláàánú tó jẹ́ pé ẹjọ́ máa sọ̀rọ̀. Gbogbo nǹkan kọ́ lówó. Nínú ìmọ̀ràn tẹ́mi bá kún, kéèyàn ó rẹ́ni sọ̀rọ̀ èèyàn fún, kó fún ẹ nímọ̀ràn ní àánú ni. Ọkùnrin mi ń bẹ kò lè gbà kíyàwó wọn máa bá ọkùnrin ṣọ̀rẹ́.
Àwọn bíi Mr. Kazeem, aláàánú làwọn yẹn. Wọn á ní tọkàn bá ti kún, ẹ̀dá obìnrin pọ̀, ọkàn wọn kún, ká máa bá wọn sọ̀rọ̀.
Tọ́. Ọkọ àtìyàwó ló yẹ kó máa bára wọn sọ̀rọ̀ téèyàn bá jó lórí ire Mr. Kazeem. Ọkọ àti ìyàwó ló yẹ kó máa bára wọn sọ̀rọ̀. Tí wọ́n tó ń bá ń báyàwó ń yàwó dámọ̀ràn, tó ń fún un ní mọ̀ràn, èṣù ó wọbẹ̀, kò dá Mr. Kazeem.
Àwọn èèyàn kì í níyàwó náà tí wọ́n ń sí ilé ọkọ.
Ok.
Àwọn wọn ò sí ilé ọkọ, wọn ò sí ilé ọkọ.
Ok,
Wọ́n ṣe àwọn tó wà nílé ọkọ mò ń sọ o.
Ok, àwọn tí ò sí ilé ọkọ.
Wọn ò sí ilé ọkọ, wọn ò dẹ̀dá lé mọ́ṣú.
Ok, kí ni wọ́n wá ń ṣe?
Wọ́n gbalé ni.
Wọ́n gbalé nìkan.
Wọ́n gbalé ẹ̀.
Ah, ọ̀dà bá ìyẹn ò dáa náà, kò dáa, kò dáa fóbìnrin náà kò dá gbalé kó máa wà. Ó gbọ́dọ̀ wà ẹ̀ torí ọjọ́ alẹ́ ẹ̀. Èèyàn ò lè máa wà kó máa gbádùn lọ. Àìsàn máa ń bẹ, nǹkan máa, bùkátà máa ń ṣẹlẹ̀. Ó yẹ kéèyàn ó rí aláàánú. Ó mọ̀ pé ọkùnrin àti obìnrin bọ́lọ̀ ń ṣe dá wọn, ẹyẹlé ni.
Ẹyẹlé.
Ẹyẹlé méjì lọ́lọ́run máa ń dá, yóò dòbí kan, yóò dà kọ̀ọ̀kan, àwọn méjèèjì wọ́n fẹ́ra wọn. Tó bá dẹ̀ tí ọkọ bá rí oúnjẹ jẹ níta, tó bá rọ́kà bàbà gbé, yóò jẹ méjì, yóò gbé kan sẹ́nu, yóò wà fún ìyàwó ẹ̀ lé. Bó tẹ̀ ṣe yẹ kó rí nìyẹn, ló ṣe yẹ kó rí nù. Tí ọ̀rọ̀ bá ń bẹ láàrin àtọkọ àtìyàwó, kò yẹ kéèyàn jẹ́ káràtà ni ọmọ bá yàn parí ẹ̀. Ó yẹ kẹjọ yanjú ẹ̀ ní tóbínùbí pátápátá, kẹ́nìkankan má gbọ́ nǹkan kan. Bó ṣe dáa nu. Bọ̀tì téèyàn ò bá ní àánú lára, ọmọ ṣoore fóbìnrin, ibi ni ọmọ fi dá padà fún ọ. Ọmọ ṣoore fọkùnrin, ibi ni ọmọ fi dá padà fún ọ. Àánú ní jẹ́ kéèyàn gbọ́rọ̀ ara ẹni yé. Àánú ní jẹ́ kéèyàn bó lóríire pàdé. Àánú ní jẹ́ kéèyàn láṣeyọrí. Àánú ní jẹ́ kéèyàn jẹ́yàn gidi. Tó bá ń gbọ́ ya tí àrísìkò ọ̀rọ̀gọ̀dọ̀ mi kò lè mọ̀ ká ní. Masha Allah. Kí ni mo wí?
Mashallah.
Àṣẹ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ò sí nǹkan kan mọ́ lọ́lọ́run fún ànábì àwọn ará Mọ́kàlá yà yẹn, ẹ máa fà á, ilẹ̀ yín ó sì máa rọ̀ tútù. Ẹ dẹ́ gbogbo ìlú yìí, ẹ máa inú lẹ́lẹ̀ òkúta ìgòdì ọmọ tibẹ̀ jáde. Ẹ máa rí àánú gbà, ẹ máa rà àánú lò. Ọlọ́run dákun wọlá ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn èèyàn bá àánú pàdé.
Àmín.
Ọlọ́run jẹ́ aboríire pàdé. Wọ́n nà wá lọ́pàá àsáré-ké. Ọlọ́run má nà wá lọ́pàá jàǹjàǹ.
Àmín.
Ọlọ́run má nà wá lọ́pàá àbànújẹ́. Ọlọ́run dákun síjú àánú rẹ̀ wò wá ní gbogbo ibi, ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè, ní gbogbo àkókò. Jẹ́ á ṣoríire ayé àti tàárọ̀ àti tọ̀sán àti talẹ́. Jẹ́ ká láàánú wá wá rí o.
Àmín.
Ègún burúkú lè yá lé bàbá tí è jẹ́ kéèyàn ṣoríire téèyàn ò sì ní kàkún pé kò sí nǹkan kan. Ẹ gbàgbé lórí ẹ̀, kò sí nǹkan kan.
Ẹ máa ń pòwe kan, ẹ ní kinní kan kinní kan ló mú bàbá ẹ baálé ilé tí í ṣe kinní kan wá wà nínú ọ̀dẹ̀dẹ̀, àwọn ìyáálé ilé á ní kinní kan, ọ̀nà yẹn máa ń sọ̀rọ̀ yẹn, ẹ náà ní Ó yẹ tó ń sìn ọ́ lè fún wa màgí, ó lè fún wa yọ̀.
Sọrí pé gẹ́gẹ́ ní ọmọ yẹn, ọ̀rọ̀ pọ̀, mélòó láàrán tí inú ọ̀rọ̀ tá a sọ láyé.
Mi ìgbọ́ ẹni ìwà baálé ẹ̀ tó ti yẹ kó níyàwó tí ò níyàwó, àwa wà lé.
A ti pẹ́pẹ́pẹ́pẹ́ lu òyìnbó, wọn ní àbọ̀dá kínní ẹjọ́ gbọ́ kínní.
Ẹ fún wa màgí.
Ẹni ẹjọ́ bọ̀dá kínní ní bọ̀ ń bọ̀ àtọrọ ọbẹ̀ ní wọ́n tó ní ọba dẹ̀dẹ̀ ẹjọ́ rásídà náà small pepper náà díẹ̀ kí n fi gẹ̀ẹ́tì ẹ̀bà. Èbó orí ibú yìí náà ni pẹ̀lú òyìnbó bàjẹ́, kò sí nǹkan kan. Ẹlòmíín náà wà lóyìnbó tó ọmọ oko ìlú òyìnbó jọ náà oko àbò tó wà lọ, kò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀ nígbà tí ò ṣàánú lára ẹ̀.
Kábíyèsí.
Wọ́n ti fojú ṣèṣe ní àjò, kò dẹ̀ ní kàkún gbogbo nǹkan náà láì ní. Èèyàn ń rọkọ̀ òní náà láì, èèyàn ń dèlú lójú rẹ̀ ọgbàwé gbèlú òní náà láì, èèyàn ń ṣe oríire wọ́n náà túrù. Ó dẹ̀ ti wà lẹ́wọ̀n tó wà, wọ́n tó wà nínú àjò tó fírí àti rìn, ẹ̀wọ̀n ló wà. Bí àwọn àfáà kan bẹ lọ́n fún ẹ̀kọ́ náà sí fún ẹ kó rí àánú gbà, pé àwọn wòlíì tó jẹ́ tòótọ́, pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó bá gbà ó pé ní kó jẹ́mi nìkan, àní kó yàn kúrò nínú àhámọ́, kó kúrò nínú wàhálà, káyé èèyàn dáa, kó firi ẹ. Ọlọ́run dákun má jù wá sínú ìgbèkùn ayé o, má jà arógun wàhálà o, má jà arógun ẹjọ́ o, má jà arógun ọ̀rọ̀ wàláhùlà.
Wàlá kúátá ìlà
Níláyà lè ẹ̀sìn.
Ah, ọ̀rọ̀ ńlá rèé o. Ẹni táànú bá ti sọnù nínú ayé ẹ̀, ìwà abiyamọ máma wo rẹ̀ níran. Ìwọ ìyá táànú bá sọnù láyé, wọn sọ pé àjẹ́ ni ẹ́ fáwọn ọmọ tó bí o. Kàn sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdà ní ìlú Ìgbòdú. Ibikíbi tí ẹ bá sì ń bọ̀, ẹ dé Ìkòròdú Garage. Amútò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction, ẹ ti rí signboard Bàbá Àlùbáríkà. Àánú ṣe kókó nínú ayé ẹ̀dá o. Wọ́n tó wà lókè òkun, àbọ́nú ẹ jìnnà láti wá sílùú Ìkòròdú, ò bá pè sórí 08023829492, 08023829492. Àánú ò ní fààyè wálẹ̀ o. Ẹ múra sọ̀rọ̀ ayé yín tòró ṣe kókó. Ó dàbọ̀.